A kú oríire o, ọmọ Yorùbá. Ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà, wọ́n ti padà fún àwa tá à ń pariwo fún òmìnira, wọ́n ti padà fún wa ní ìròyìn ayọ̀. Ẹ gbọ́, ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà, President Donald Trump, kò ń ṣe ìtọ́kọ lánàá yẹn o, tó ní ẹ tí wọ́n hail Tinubu yẹn kọ́. Eléyìí wọ́n ṣẹ̀ṣẹ̀ kọ́ báyìí báyìí, wọ́n ṣẹ̀ṣẹ̀ sọ ní báyìí báyìí. Wọ́n ní kí gbogbo àwa tí a nígbàgbọ́ nínú òmìnira pé a fẹ́ dá dúró, wọ́n ní ká lọ fọkàn wa balẹ̀. Wọ́n ní ìdí tí àwọn ọmọ ogun Amẹ́ríkà tó ṣe kúrò ní wípé àwọn rí i pé everything has been in place. Wọ́n náwọn rí wípé bàbá Tinubu, wọ́n ti ṣe gbogbo nǹkan tó yẹ kó ṣe militarily, security. Ẹ má jẹ́ kí òyìnbó fọ́ mi léyín. Wọ́n ní wọ́n ti ṣe gbogbo nǹkan tó yẹ káwọn ológun, everybody ṣe ni wọ́n ti put in place báyìí báyìí. Wọ́n ní any moment from now, a lè má gbọ́ nǹkan tó jẹ́ insecurity mọ́. Èmi believe nígbà tí ìròyìn yẹn jáde ní àìpẹ́ yìí nísìn, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n ní irọ́ ni, owó tí Tinubu fún Donald Trump lẹ́yìn kó máa sọ̀rọ̀ báyìí. Ṣẹ́mẹ́ tó ń jẹ́ Donald Trump ṣá? Donald Trump tẹ̀ ń wò yẹn, ẹ gbàgbé pé bóyá ó jẹ́ president America, is a man of his word. Òun ni first president all over the world, president tí ò ní gba kọ́bọ̀, tí ò ní gba salary. Yes, ẹ lọ wò, the record is there. He is not a man that believe in money. He believe in people. He believe in humanity. He believe in integrity. He believe in legacy. So Donald Trump ò ń ṣe ẹni tí bàbá Tinubu lè fowó rà. Ohun tó rí ló sọ. Tẹ́ bá dẹ̀ wò dáadáa, ẹ rí i pé àwọn àgbààgbà Fúlàní, wọ́n ń gbógun ti bàbá Tinubu. Èmi náà ti jáde, mo ti sọ fún yín gbà kan, mo ní kò kí ń ṣe nítorí corruption ni àwọn àgbààgbà Fúlàní ṣe ń bá bàbá Tinubu fa wàhálà. Ohun tó ṣe ń bá wọn fa wàhálà kò kọjá ọ̀rọ̀ wípé wọ́n ti ní lọ́kàn wọn pé bàbá Tinubu fẹ́ pín Nàìjíríà tàbí wọ́n fẹ́ ṣe regional system of government tàbí restructuring whatsoever. Ohun tó fà á táwọn northern elders tí wọ́n ṣe ń sáré àsápajúdé, tí wọ́n ṣe ń para wọn nìyẹn. Kò sí nǹkan méjì tó ń jẹ́ tó jẹ́ kó máa bá bàbá Tinubu fa wàhálà tó kọjá ọ̀rọ̀ separation of Nigeria lọ àti restructuring or regional. Wọ́n rí i pé bàbá Tinubu ò mú ní ṣeréṣeré mọ́. Ẹ rí order tí General Musa give ní Minister of Defence. Ṣé nígbà tí man yẹn wà ní Chief of Army Staff, ṣó lè give irú ẹ̀? Wọn bí da Fúlàní máa padà nù. Òun ni bàbá Tinubu mọ̀ pé máa ẹ rí i pé sójà kan sọ kankan, sójà kan tí wọ́n dismiss, Ọlámilékan, sójà boy tó máa ń ṣe TikTok live nígbà míì ni a máa ń sọ̀rọ̀ dáadáa. A sì sọ̀rọ̀ lánàá. Guy yẹn sọ̀rọ̀ kan nígbà tó gbọ́ pé General Musa ni wọ́n fi ṣe Minister of Defence, inú ẹ̀ dùn, ó pariwo síta, ó congratulate Nàìjíríà. Ó ní bàbá tá à ń wò yìí, inú ẹ̀ dùn gan-an, ó ní everything máa change, òun promise wa bẹ́ẹ̀. Ẹ lọ sílẹ̀ Haúsá ń sìn, kẹ́ lọ wo bó ṣe ń pa àwọn Fúlàní bí ẹran wọn, not Fúlàní normal Fúlàní o, Fúlàní terrorist. Ẹ lọ wo bí àwọn Nigerian Army bó ṣe ń ṣe gudugudu méje yàyà mẹ́fà. Àwọn Fúlàní wọn, àwọn terrorist, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní sá lọ. Èmi mo sọ bẹ́ẹ̀ fún yín, wọ́n ti bẹ́ẹ̀ sá kúrò tán lẹ̀ Haúsá. Some of them wọn wọ́n sá wà lẹ̀ Yorùbá, but látìgbà tí Ìrù Ẹkùn ti bẹ̀rẹ̀ iṣẹ́, wọ́n ń ṣe gudugudu méje yàyà mẹ́fà. Ìrù Ẹkùn ti jẹ́ káwọn Fúlàní yìí náà kó sá padà síbi tí wọ́n ti ń bọ̀. Nísìnyí bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ ẹ́, ilé ò gbà wọ́n, ọ̀nà ò gbà wọ́n báyìí. Lórí ìyẹn o, bàbá Tinubu ń ṣèyẹn. Ẹ má ẹ̀ka rí bíi campaign àbí anything, reality ni. Tá bá rí òtítọ́ ọ̀rọ̀, ẹ jẹ́ ká sọ. Kí Donald Trump tó jáde kó tó lè sọ ọ̀rọ̀ bẹ́ẹ̀ nípa president Nàìjíríà, ó kó yẹ kẹ́ mọ̀ wípé ohun tó rí ló sọ. Donald Trump kì í fi ẹ̀mí èèyàn fi ṣeré àbí anything. Ẹ wo ogun tí Amẹ́ríkà àti Iran jà, tí wọ́n pa army, tó pa girl kan tó jẹ́ pilot tó ń fly fighter jet, tí wọ́n lọ fi ju àdó olóró sí Iran, tó pa ọmọ yẹn.
Ẹ rí nǹkan tí Trump ṣe ni. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, wọ́n ti fẹ́ẹ̀ level Iran tán, wọ́n ti fẹ́ẹ̀ pa gbogbo àwọn, wọ́n ti fẹ́ẹ̀ sọ Iran di eérú tán pátápátá nítorí ọmọ yẹn. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, àwọn American Army, instruction tó fún wọn ni wípé kó má pa àwọn civilian, àwọn army nìkan ni kó máa face àtàwọn tó wà ní ìjọba. Wọ́n make sure pé wọ́n avoid pé káwọn má pa àwọn tó jẹ́ civilian kankan. Tó gbọ́ bí civilian ṣe ní kú o, but nísìnyí, nítorí nǹkan tí wọ́n ṣe yẹn, man, àti bí 6, 6, 5 days nísìnyí, ohun tó ń ṣe fáwọn Iran ó kọjá àfẹnú tí ò ṣẹlẹ̀ rí. Ibẹ̀ yẹn kọ́ là ń lọ. Àwa náà ní problem tiwa. Kí dẹ̀ ló tún wá fà á tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tẹ́ fi rí wípé wọ́n ń tako bàbá Tinubu? Ṣe rí, tẹ́ bá ti rí àwọn tó ń tako Tinubu lásìkò tá a wà yìí, mi ì sọ lọ́la, mi ì sọ ní àtẹ̀yìnwá, lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí, tẹ́ bá rí anybody tó ń tako bàbá Tinubu, ó pín sọ́nà mẹ́ta. Alákọ̀ọ́kọ́, àwọn ṣé ẹ mọ̀ kí mo sọ̀rọ̀ kan, mo ní àwọn kan wà tí wọ́n san owó fún. Mo tún tún sọ, àwọn information kan kọ̀ wá lára pé àwọn kan wà tí wọ́n san owó fún US$60 million tí mo ná kó jáde. Wọ́n fún àwọn kan ní north, wọ́n fún àwọn kan ní east, wọ́n fún àwọn kan ní south. Wọ́n fọ́n owó yẹn káàkiri everywhere. Wọ́n fún àwọn influencer, wọ́n fún àwọn celebrity, wọ́n fún media, wọ́n ṣáà pín owó yẹn káàkiri. Ọ̀pọ̀lọpọ̀ àwọn media tẹ́ rí tó kàn déédéé sọra wọn di ọ̀tá Tinubu lọ́sàn-án gangan, ọ̀rọ̀ owó yẹn ni. Wọ́n ti gbowó. Èmi ò ní kí ẹni tó máa gbowó má gbowó o. Mi ì dẹ̀ sọ pé bóyá kí ẹnìkankan kówó kankan wá fèmí. Èmi sọ ohun tó ṣẹlẹ̀ ni mò ń sọ fún yín. Gẹ́gẹ́ bẹ́ ṣe mọ̀, èmi ò kì í ṣe APC, mi ì dẹ̀ kì í ṣe fans bàbá Tinubu, but tá a bá róòótọ́ ọ̀rọ̀, ẹ jẹ́ ká sọ ọ́. Téèyàn bá ṣe ohun tó dáa, ẹ jẹ́ ká sọ ọ́. Ọmọ Yorùbá, ẹni tó bá ṣoore lénìí, tá a bá dúpẹ́ lọ́wọ́ ẹ̀, á tún ṣèmíì. Ẹ má jẹ́ ká máa rí nírí pé Masbi ń promote Tinubu, ó ń praise bàbá Tinubu. Reality ni. Lásìkò tá a wà yìí, àwa ọmọ Yorùbá, a nídìí bàbá Tinubu. Tó bá jẹ́ nǹkan tí a fẹ́ gbọ́ nìyẹn, a nídìí wọn báyìí báyìí. Tí ò bá ń ṣe bàbá Tinubu ni, ọ̀pọ̀lọpọ̀ nǹkan táwa tá à ń pè fún òmìnira ilẹ̀ Yorùbá tá à ń ṣe nísìn, ṣé ẹ rò pé a máa lè ṣe ni? Bí àwọn ìrù ẹkùn ṣe ń lọ káàkiri tí wọ́n ń ṣiṣẹ́ tó ń gbà wọ́n láàyè, kò ní sí yẹn, kò ní sí yẹn. Wọ́n á ti fẹ́ẹ̀ pa àwọn èèyàn tán. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé àwọn tó jẹ́ leader wa, Ọlọ́run tọ́ wọn sí ọ̀nà tó tọ́ àtọ̀nà tó yẹ. US$60 million lẹni tó ń ṣiṣẹ́ nísìn. Òun ni gbogbo iṣẹ́ tẹ̀ ń rí online yẹn, ìyẹn àwọn tó ń sọ̀rọ̀ against bàbá Tinubu. Everybody is entitled to their opinion. Lóòótọ́, àwọn kan wà tó máa sọ̀rọ̀ tí ò ṣe torí owó, ṣùgbọ́n 95% àwọn speaker tó rí nǹkan tó ń lọ ní mi ì sọ àwọn tó kàn máa dédé jí, tó máa dédé wá sórí afẹ́fẹ́, tó máa sọ̀rọ̀, mi ì sọ àwọn yẹn. Mò ń sọ̀rọ̀ nípa àwọn tó jẹ́ pé wọ́n ń ṣe láṣẹ hàn, tẹ máa ọmọ kókó dà gan, ó hàn, ó wà glaring pé lè ti gbowó ni nà. Àwọn àgbààgbà Fúlàní, wọ́n ti fẹ́ẹ̀ sá kúrò nílùú tán. Lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí gan, Sultan gan kò sure pé ó wà nílùú, because gbogbo ọkàn àbùkù kan jẹta. Ah, àbùkù tí wọ́n kàn jẹta yìí, ó lágbára gan. Gbogbo wa la gbọ́ pé Àtíkú Abubakar ó ń lobby pẹ̀lú Amẹ́ríkà kó yọ bàbá Tinubu kúrò lóyè. Wọ́n ní ná more than US$1.5 million. Can you imagine? Lórí pé lórí, oh my goodness. Tá a bá ní ká wo lọ wò bọ̀, ká má parọ́, ká sọ reality. Ẹ wo rate ìjínigbé nílẹ̀ Yorùbá, ṣó drop àbí kò drop? Ẹ jẹ́ ká sọ reality o. Nílẹ̀ Haúsá gan, ó drop. Nílẹ̀ Haúsá, ó drop. Nílẹ̀ Yorùbá, ó drop. Nílẹ̀ Ìgbò, ó drop. Àwa sọ fún yín, a ní tí olóyè Sunday Igboho tó bá padà sínú ìlú, ẹ ní gbọ́ àwọn tó jẹ́ kidnapping mọ́.
Wọ́n ṣẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ báyìí ni. Wọn kódà gan, mo lè sọ fún yín pé test, test, test ni wọ́n ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí. Àwọn èrò ti péjọ sí Kwara báyìí tó ń retí bàbá wa Olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà. Owó baba dami, ẹ fọkàn yín balẹ̀, bàbá wa fẹ́ẹ̀ dé tán. Àwọn ọmọ Yorùbá wọ́n ti kún bẹ́ẹ̀ bíbà. Bàbá ńlá ní Ìfẹ́lódùn ní o. Everywhere, àwọn ọmọ Yorùbá ti kún bẹ́ẹ̀ bámú. Ó jẹ́ kémi náà wà ńbẹ̀, but due to one reason or the other, mi ò jẹ́ kẹ́ rí mi ńbẹ̀. Bẹ́ẹ̀ ni, ó ní àwọn iṣẹ́ kọ̀ọ̀kan tèmi handle ibi tí mo wà. Ọ̀rọ̀ iṣẹ́ ilẹ̀ Yorùbá náà ni tí mo handle, pé kó lè dá náà ni, because gbogbo wa náà kọ́ la máa wà field. Tẹ bá wò dáadáa, ẹ rí pé tẹ́lẹ̀tẹ́lẹ̀, tẹ bá rólé Ìgbòho báyìí, ẹ rí mi lẹ́gbẹ̀ẹ́ wọn. Bẹ́ẹ̀ ni, àsìkò ní gbogbo nǹkan. Next outing tí wọ́n ń lọ yìí nísìnyí báyìí, ó tún ṣeé ṣe kí n tún tẹ̀lé wọn lọ, because kí Ọlọ́run má mú wa. Èmi náà ń try, mo ń try láti organize. Tí bá parí iṣẹ́ tí mò ń ṣe lọ́wọ́ yìí, kémi náà rówó kí n get car, kí n get mọ́tò, so that tó bá ń lọ báyìí, èmi náà àtàwọn tá a jọ ń ṣe àtàwọn media crew mi, à lè máa tẹ̀lé wọn, máa lọ káàkiri, máa lọ máa bọ̀, because ní security ti pọ̀ gan sìn. Lóòótọ́, tí n bá wọnú Hilux, kò sẹ́ni tó máa ní kí n bọ́lẹ̀, ṣùgbọ́n àwọn security ti pọ̀. Tó bá gbé èmi, àwọn tó ń bá mi ṣiṣẹ́ kọ́, wọn ò ní lè gbé wọn. So torí ẹ̀ mo ṣe decide pé kọ́lọ́run pèsè fèmí náà, kí n kàn wá kí n get small car kan. So àwọn tá a jọ ń ṣiṣẹ́, tó bá ń lọ wá, tí convoy bá ń lọ wájú báyìí, ẹ máa rí èmi náà lẹ́yìn wọn, because kò pọ́n mi lé ká máa ta mọ́tò káàkiri, máa gba àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, make sense, ẹ mọ̀. So kò ń ṣòun lẹ̀ ṣe rí mi o, to be sincere. Ó níṣẹ́ kan tó gbé fún mi tí mò ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí ló fà á tẹ̀ fi rí mi. If not, ẹ ti rí tí màá ti ṣe fídíò tí màá ti you know But mo bá yín sọ̀rọ̀ náà, mo wà Nàìjíríà. Mo prepare pé mo fẹ́ lọ tẹ́lẹ̀ kó tó di pé wọ́n rán mi níṣẹ́. Oòduà gbè wá, kò ní gbé ọ̀dàlẹ̀ o. Ọmọ Yorùbá, ẹ má jẹ́ ká bá wọn gbógun ti ohun tó ń lọ nílẹ̀ Yorùbá báyìí báyìí. Mi ì ní parọ́ fún yín. Mo fi títóbi Ọlọ́run Elédùmarè búra fún yín, mi ì gba one kọ́bọ̀. Kò dẹ̀ sí anybody tó pè mí pé kí n lọ campaign fún tèmi tán ní kí n máa campaign báyìí báyìí. Because ọ̀n tiẹ̀ ní fi irú ẹ̀ lọ̀ mí torí àwọn èèyàn mọ̀ pé mi ò ní ṣe. Bẹ́ẹ̀ fi lọ̀ mí gan-an, mo lè má dá yín lóhùn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn mọ̀ pé eléyìí tó bá wù ú ló ń ṣe. Tẹ́ bá gbowó lọ bá á mẹ̀ sí yín o. So mi ì sọ pé ó rí bẹ́ẹ̀, mi ì sọ pé kò rí bẹ́ẹ̀, mi ì dẹ̀ ní mo fẹ́ campaign for anybody. But èmi tí n bá rí òtítọ́ ọ̀rọ̀, kò bá jẹ́ pé nǹkan tó máa dàbí campaign àbí tó máa wà positive fẹ́ni yẹn, I don't care. Tó bá ti jẹ́ òtítọ́ ọ̀rọ̀, a máa sọ. Yes, that is me. Mi ì lè torí pé mi ì support ideology ìjọba tó wà níta ńsìnyí, kí n wá rí òtítọ́ ọ̀rọ̀, kí n wá rí nǹkan tó dáa tí ìjọba yẹn ṣe, kí n má lè sọ, kí n máa sọ pé torí mò ń bínú sí ẹni tó wà ńbẹ̀ àbí mò ń ṣe kí ni. It is not making sense. Gbogbo wa náà la gbọ́ nǹkan tí bàbá wa Ọláyọmí Kóìkì tí wọ́n sọ níjẹta. Tán láwọn ò lè torí pé Nàìjíríà bàjẹ́, káwọn máa torí pé a fẹ́ gba Yorùbá nation, ká máa discredit bàbá, ká máa gbé gbogbo discredit, ká máa gbé lé bàbá Tinubu. Ọ́n ní ilẹ̀ ayé ò rí bẹ́ẹ̀. Òótọ́ dẹ̀ ni, ilẹ̀ ayé ò rí bẹ́ẹ̀ yẹn. Life doesn't work like that. A lè sọ pé bóyá torí a sí ní the same opinion tàbí ideology pẹ̀lú bàbá Tinubu, ká máa fẹnu máa fi water gbogbo nǹkan tí wọ́n ń ṣe tàbí nǹkan tó dáa tá a rí tó yẹ ká pariwo kí wọ́n tún lè ṣe tó tún jù bẹ́ẹ̀ lọ. So that is it. Oòduà gbè wá, kò ní gbé ọ̀dàlẹ̀ o.